Ní ayé ìgbà kan.
Ọ̀rẹ́ mi Àlàmú, o kú oríire. Ìwọ náà ti wá bọ́ lọ́wọ́ ìṣẹ́ òun ìyà báyìí bó ṣe parí ìwé rẹ̀.
Àlàmú, mo jowú rẹ o, àmọ́ bò wá ní tiṣẹ́ báyìí?
Iṣẹ́ bíi márùn-ún ló ti ń bẹ lẹ́bi.
Iṣẹ́ márùn-ún?
Kódà ẹ̀yìn mo bí pè mí ọ̀sán àmẹ́lí gánsà àwọn gan fìwé sí.
Ọmọ yìí lọ́kùn.
Èwo wà ní o fẹ́ ṣe nínú márùn-ún?
Mo kọ́kọ́ fẹ́ sinmi bí oṣù kan ná, kí n kà sáà mọ̀ oṣù kí n máa jí. Lẹ́yìn oṣù kan wọ́n ẹ̀sẹ̀ wàá decide ìjẹ́lẹ̀ sí.
O kú oríire.
Ṣùgbọ́n lọ́wọ́ yìí.
Àránsí, kí ẹ tún la fẹ́ jẹ lónìí báyìí?
Ẹ kúlé o.
Ah, Àlàmú.
Bó o níbi tó wáṣẹ́ lọ sọ́wọ́ dẹ?
Àránsí, Médò, mo rìn débi pé as a PhD holder, mo wáṣẹ́ tó dé tẹ̀ pé mo dé factory pure water. Imagine.
Kí wàá la wá fẹ́ ṣe báyìí?
Kò síṣẹ́ lu, ó ti sú mi.
Ẹ wo Àlàmú, tẹ́ ẹ bá wá ní ọ̀rọ̀ obìnrin pé ẹnu mi ń rùn o, ọ̀rẹ́ rẹ tó náà sọ̀rọ̀ ṣèbó náà ní masters lọ́wọ́, kì í ṣe mọ́rúwá ló fi ń wà ní. Wo, èmi ò bá ní kẹ́ ẹ jọ bára yín sọ̀rọ̀, tó bá lè bọ́ orí mọ́rúwá gbà, ìyàwó ń bẹ́ńlé, ọmọ ń bẹ́ńlé tó fò lóúnjẹ o, àbí àṣà jẹun, àbí? Nàìjà sì máa dùn.